Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, ah, ó ṣe ní láàánú. Leadership is not a privilege to oppress anybody, but it's a responsibility and uplift. Ṣèyí Mákindé, leadership, yes, leadership is not a privilege to oppress anybody. It's about responsibility and to uplift. Ṣèyí Mákindé, release Naomi and Queen Naomi and the principal, nítorí iṣẹ́ tó yẹ kó ṣe òun ló ṣe ju òde kí àfọmọ Yorùbá.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat yìí, Queen Naomi àti principal, ọ̀rọ̀ yìí lágbára pọ̀. Ẹ̀yin ẹ wo màmá tẹ́ gbóhùn lẹ́nu wọn tí wọ́n sáré tí mo fi fọ́nrán bí ìṣẹ́jú bíi mélòó kan síwájú tẹ́ gbọ́ yìí. Màmá yìí tú nǹkan, eléyìí tún lágbára. Màmá yìí sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó deep. Ẹ wo ẹ̀yin èèyàn, kò nídìí kí n ṣàlàyé púpọ̀ lórí fọ́nrán yìí. Mo mọ̀ pé tẹ́yin náà bá fetí ara yín tẹ́ ń gbọ́, tẹ́ dẹ̀ ń fojú ara yín wò, ó máa better, ó máa better. Torí àwọn bàbá wa sọ pé ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n. Ẹ tí ì gbọ́ nǹkan kan o, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́ wìnrìnwìnrìn ni. Ẹ̀yin èèyàn, ẹ pín fọ́nrán yìí, ẹ fọ́n káàkiri, ẹ share ẹ̀ sí Facebook, ẹ share ẹ̀ sí gbogbo ibikíbi tó yẹ kí fọ́nrán yìí dé. Irú àwọn fọ́nrán tó yẹ kó rí. Torí ìyá yìí kò fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Bí ìyá yìí tú à, ẹ wo, mo gbóṣùbà káre fún màmá yìí. Lágbára Ọlọ́run, àgbà yín ó dalẹ̀, àgbà yín ó dalẹ̀. Ẹ̀yin gbogbo olólùfẹ́ Alhaji Oríyọmí Hamzat, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ share fídíò yìí. Láìpẹ́ láì jìnnà, orí máa kó Alhaji Oríyọmí yọ. Elédùà yóò kó Queen Naomi yọ. Principal náà yóò sì jáde lágbára Olódùmarè. Ẹ kò sẹ́jọ́ púpọ̀ tí mi fẹ́ rò fọ́nrán òun lélẹ̀.
Ara ń tà ń sọ nìyí o. Ṣèyí Mákindé fojú olóore gúngi ni. Nígbà tí Oríyọmí dìde fún Ṣèyí Mákindé, Oríyọmí pẹ̀lú ẹni tó jẹ́ kó wọlé second term. Oríyọmí, bó ṣe ń ṣe ni ó máa ṣe. Ọmọ Haúsá, bó ṣe ń ṣe ni kò ṣe máa ṣe. Iná oore ò kí ń kú o, ṣùgbọ́n máa ń ṣòro tí ẹni tá a ṣoore fún bá fi bí ṣú ni. Ṣọ́rọ̀ mi yé yín? Níjọ́ náà lọ́hùn, Oríyọmí gbawájú ó gbẹ̀yìn báyìí ni ó dúró bí ọmọ ogun gbàlà ni. Ṣèyí Mákindé, the tenure is going to an end and you believe you want to ruin it. Oh, gbọ́ ni, when your golden plate is about to crack, the arrogance in you will rose up. Ìṣubú dẹ̀ ti ń dé ni. Ìwọ gbẹ́nu síta, ó ní wọ́n máa gbọ́dọ̀ ṣẹjọ́ ni. Ṣèyí Mákindé, aláìmoore ni ẹ̀ nà. Pẹ́pẹ́ sí kùrùnkùrùnkùrù ni Naomi dìde. Naomi, look at your age, compare your age with Naomi's age. Wo Oríyọmí sí ẹ, hide under anything. Even though mi lágbára, ọmọ kékeré ni mí, but not like somebody like you. You are an ingrate. Aláìmoore ni ẹ. Ìwọ lanu pàgà pẹ̀lú ìsọkúsọ. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní state kan, the governor of that state will come out láti lọ investigate, láti lọ kí àwọn tí gbogbo nǹkan yẹn bá ṣẹlẹ̀ sí. Àárí ẹ kó bọ́ síta, àárí ẹ kó jáde. Ojo ìyá aláyọ̀ ń bẹ̀rẹ̀ gbogbo ohun tó ń forúkọ àwọn sọ pé wọ́n gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́. Ihun tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ ní Anambra, ó ṣẹlẹ̀ ń bò míì. Ẹ jọ, kí ni reason tó fi jẹ́ pé orúkọ Oríyọmí àti Naomi nìkan àwa ń rí dá? And when anybody was blaming Baba Tinubu, stop blaming Tinubu. Tinubu has offered you what he can offer everybody. Ó ń sọ fún wa pé ká dìde, ká takú mọ́ra wa, ká múra wa gẹ́gẹ́, ká ṣera wa apá wa kìtìpọ̀. So what? Ìgbà tó bá dé ni ká lò. Ìgbà Tinubu nìyẹn, tó bá tún yá, Tinubu ò ní síbẹ̀ mọ́. Ṣáwa gbọ́dọ̀ sẹ̀mí ara wa nù? Ṣáà gbọ́dọ̀ fẹ̀mí ara wa tàfàlà nítorí pé àwọn èèyàn kan, àwọn ẹ̀dá bíi tiwa tán lẹ́jẹ̀ tẹ́jẹ̀ rànù nínú veins wọn bíi tiwa, Wọ́n wá fẹ́ fìyà jẹ wá, àwa gbára wa sílẹ̀ pé kò burú, kán kúkú máa ṣe lọ, àmà dúró. No, nítorí pé Yorùbá, a ò nífẹ̀ẹ́ ara wa, nítorí pé a ò lẹ́mìí ìdáríjì, òun ló fìyà jẹ wá. Ìgbà tó bá dé là ń lò, ṣé bíi tóníbàárà ni. Ọ̀pọ̀ èèyàn náà làwọn ò ní ṣoore mọ́, nítorí wípé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo tiẹ̀ sọ, mo ní láyé mi, and mi ò mọ̀ bóyá nítorí pé Ìbàdàn ni first husband mi, igi àkọ́ṣẹ́ mi Ìbàdàn ni. I so much love them, but tá a bá ń sọ̀rọ̀ bí irú àwọn èèyàn bí irú Ṣèyí Mákindé yìí, ṣé ẹ mọ̀ pé ọmọ òṣèlú máa ń kó kóńkó báyìí ẹ̀ orí òní àgàgà ẹ̀yin Yorùbá, ẹ̀yin ìkà adánilóró, ìka yóò jẹ́ ṣe sí ẹbẹ́. Ọ̀pọ̀ nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ blogger tẹ́ wà nílùú òyìnbó, ìsọkúsọ lẹ̀ ń sọ. Tá a bá tiẹ̀ wá ká wá wí olóbò látẹ̀wọ́ Yínká, Yínká fòbò ṣeré fokó takáìtì, ìyẹn karẹ̀ kéèyàn. Ó ń sọ̀rọ̀ Naomi ní ọjọ́ orí Naomi, ń bo láyé tiẹ̀ wà? Níbo láyé tiẹ̀ wà? Níbo nìwọ wà? Tó máa ti dà tó máa lò sọ̀rọ̀ sí Naomi, ó lọ́rọ̀ Naomi lẹ́nu. Iṣẹ́ tó yẹ kí gómìnà state yẹn ṣe tí ò ṣe, ok, nǹkan yìí ṣẹlẹ̀ nìyẹn, ẹ̀tọ́ ẹ̀ ní kó dìde á lọ. Odindi president, tí crisis bá ṣẹlẹ̀, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ tó flatter báyìí, president máa ń dìde nígbà míì, á lọ síbẹ̀, á lọ kí àwọn tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n ìgbéraga ò jẹ́ ká lẹ́nì. Ṣèyí Mákindé, ṣẹ́ẹ̀tì ọrùn ẹ, bọ́rùn ẹ ṣe dàbí Magí olómi ńgbà tó débẹ̀ yẹn, ọrùn ẹ ti kì, wọ́n ti ń fi kíná ti ń pè, wọ́n ti fi mú bọ́tìnì aṣọ fún ẹ, ó ti doge lẹ́kùnrin ìjọ́rìn ẹ̀ ó ti doge. Oríyọmí àti Naomi ló wá fẹ́ fipá, ó lè fipá o. Àwọn bíi a máa yá gé ẹ lẹ́ẹ̀kanná, bó ṣe máa rí nìyẹn, wọ́n á yín ẹ lẹ́ẹ̀kanná. Ọwọ́ àbá ẹ ò ní mọ ibi tó ti ń wá. Fi Naomi sílẹ̀ àti Oríyọmí. Ẹ̀wọ̀n kì í ṣe lé ara. And for gbogbo everybody tẹ́ pé wọ́n lọ fògùn sóúnjẹ fún information tẹ́ ẹ bá rí, ẹyẹ máa sọ. Ẹ má fi ọ̀rọ̀ àti ẹnu bà ìrìn àjò ayé ọmọ yìí jẹ́. Ẹ má fi àwọn èèyàn send ẹ̀ sí mi, wọ́n lọ fún ní poison wọ́n. Kí ló dé tẹ̀yìn èèyàn ń ṣe báyìí? Kí ló dé? Tó bá ní kẹ́ mú evidence yẹn jáde, ṣe lè rí mú jáde? Àwọn tó dẹ̀ ni wọ́n dúró kiri tó ń ṣépè fún Oríyọmí kálẹ̀ ń ṣépè fún àwọn olórí burúkú tán náà wà lórí TikTok yẹn. Báwọn yẹn bá sọ pé TikTok, TikTok, máa ní à àwùjọ TikTok, olórí burúkú ló pọ̀ ńbẹ̀, olórí burúkú ni wọ́n. Because tí ìbá rí bẹ́ẹ̀ ni, ẹjọ́ ẹ̀ṣẹ̀ wo ni Oríyọmí ṣẹ̀yìn tó fi deserve èpè? Ẹni àdúrà bá tọ́ síta bá ń gbé ṣépè, àdúrà ló máa bá o. Ẹni tó ṣépè yẹn ló wà ní èpè yẹn. Ibi tí èpè pín sí pọ̀, mẹ́ta abẹ̀ ló ṣe kókó: ẹni tó ṣe, ẹni tó gbọ́, àtẹnitọ́ṣe fún. Unfortunately, ẹni tẹ́ ẹ ṣe fún, èpè ò lè mọ tó bá ti jẹ́ pé iṣẹ́ àdúrà ló ṣe. Oríyọmí ń gbọmọdé, ń gba àgbà. Ẹ̀yin tẹ́ ń pariwo àpótí ẹ̀rí, àpótí ẹ̀rí, tẹ́yìn bá gbọ́jà kalẹ̀, tẹ́ bá ń tajà tán bá wà rajà lọ́wọ́ yín, ohun tẹ́ bá ní kọ́lẹ̀ máa tà fún wọn. Oríyọmí tajà òtítọ́ àti ọjà òdodo fáwọn tó gbé àpótí ẹ̀rí wá. Níjọ́ tó ti gbọ́rọ̀ àpótí ẹ̀rí ìdè mọ̀ pé problem máa wá, nítorí àwọn kan wà nínú àwọn kérúbù, wọ́n láwọn ń ṣe kérúbù, but ọ̀nà tó ní kálukú wọn fi gba ẹ̀sìn wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀dá ń wojú Ọlọ́run ọba ń wọkàn. Ẹ wá gbọ́ o, ó tó ọdún ló ń gbé ní òdínú kì í gbèyàn. Ẹ̀yin tẹ́ ẹ bá fi ọ̀rọ̀ Oríyọmí tẹ́ ẹ lẹ́ẹ̀fi ń dá lẹ́bi, Olúwa dá yín lẹ́bi lọ́nà tó pọ̀ o. Tẹ́ ẹ bá ṣọ́ra ṣe, ìdálẹ́bi kó má lọ ràn dórí àwọn ọmọ yín o. Ìdálẹ́bi kó má lọ ràn dórí àwọn ọmọ yín, nítorí àwọn ẹni yìí ò ṣẹ̀yìn. Ẹ̀yin tẹ́ ẹ jókòó sórí TikTok tẹ́ ẹ ń gbéra yín ṣépè, àgàgà ìwọ tán pè lóbìnrin, àánú wọn àárín wọn, hey! Bó ṣe ń rí rèé o. Ẹ rántí pé bẹ́ẹ̀ ni tìrí ọ̀la kì í rí bẹ́ẹ̀. Tẹ́ bá lẹ́ẹ̀ máa pẹ́, tẹ́ bá lọ yá.
Tẹ́ bá ló máa yá, tó bá lọ pẹ́, ẹ máa rántí àwọn ọmọ yín kẹ́ ẹ tó máa lọ fi gọ̀ǹgọ̀ fa tọ́gbára yín ò ká. Oríyọmí ò lẹ́sẹ̀ yín. Ihun tán gbé wá fóríyọmí ni nítorí pé Oríyọmí gba ẹ̀mí tó ti bọ́, ẹ̀mí tó yẹ kó jẹ́ kan nínú ara olóore Nàìjíríà. Toríyọmí wá dìde, tó wá dúró pé dandan a gbọ́dọ̀ rí di òótọ́. Ẹ wá ló ṣẹ̀yìn látòrí ìyẹn, ẹ tún wá ń parọ́ burúkú. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ máa ń parọ́, èmi kì í lọ káàkiri, mi ìmọ̀ràn wò. Ọlọ́run kó ṣàánú mi. Bóyá nítorí pàǹbẹ̀ lọ́hùn ni mi ṣẹ̀dẹ̀ ń pọ́ mọ́ oko àwọn ọmọ tó ń sọ lórí social media, àwọn ògbóyìnbó àlọ́léèwé, bóyá yẹn ló fà. Ṣùgbọ́n o, ẹ jẹ́ ń sọ kinní kan fún yín. Bó o ṣe eré ni orúkọ ajé ẹ̀gbọ́n mi kan. Ẹ bó ṣe eré, bó ẹ lápẹ́, bó ṣe eré mi wá o. Bẹ́ẹ̀ bá ṣe ṣe, ẹ máa bá o, ẹ bá làdí yín lárọ́. Social media sọ̀rọ̀ sí yín lẹ́nu, ó sọ yín di wèrè àgbáyé. Ó ní kẹ́ ẹ máa farun wájú pọ̀ mọ́ tìpàkọ́. Tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ tara ọ̀pọ̀ èèyàn tẹ́ ẹ ń sọ̀rọ̀ òdì sí, ẹ tara wọn jìyà lọ́dọ̀ Elédùmarè, ẹ tara wọn jìyà lọ́dọ̀ Ọlọ́run ọba tó, ẹ tara wọn jìyà látara àṣẹ̀dá yín gan. Nítorí pé orí aláìṣẹ̀, orí yẹyẹ níwọ̀n o, tàìṣẹ̀ ló máa ń pọ̀. Àwọn ẹni yìí ò ṣẹ̀yìn, wọn ò dẹ̀ ròyìn. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ nínú yín òun ni ò lè ṣe nǹkan ẹyọ kan nínú nǹkan tó Oríyọmí ṣe àbí tí Naomi ṣe. Ikọ́ tiẹ̀ ní wọ́n láwọn ń ṣàánú, wọ́n láwọn pín oúnjẹ, òun pín oúnjẹ, pín tiẹ̀ síta kò járe. Ẹ pín síta kẹ́ ẹ járe. Ṣé intention wọn ni pé kán lọ pa àwọn ọmọ yẹn? No. Ṣùgbọ́n àyànmọ́ ńkọ́? Àwa gbàgbọ́ nínú àyànmọ́ àti àkọsílẹ̀. Olúwa ò ní jẹ́ ká kàkọsílẹ̀ aburú. Tẹ́ ẹ bá ní pé kí wọ́n lọ pa ọ̀tá Naomi àtolórí burúkú Yínká má ṣàlùbáríkà, àwáyé má ṣe rere, tó ní Naomi gbọ́mọ tiẹ̀ sílé, nǹkan ò lè ṣe. Tó bá jẹ́ pé ìmọ̀ ẹnìyẹn tó ronú aburú síta dé ní káwọ́, á jẹ́ tiẹ̀ tìbí tìran Yínká. Èrò tó bá rò sọmọ yẹn, tiẹ̀ ló máa jẹ́. Gbogbo ẹ̀yin tó bá kù tẹ́ bá ra aburú síta dé ní káwọ́, tiyín ló máa jẹ́ pẹ̀lú àṣẹ Elédùmarè. Àdàbí tó bá jẹ́ pé Naomi ó wá láti ṣe ìkà fún ọmọ ẹnikẹ́ni, àdàbí tó bá jẹ́ pé ó wá láti ṣe burúkú fún yín nìkan ló yà kù. Naomi ṣe ọba, so ọba gbàpò ṣẹ̀wọ̀n, àgbàpò ṣọba ẹ o. Ṣé ká torí ẹ̀ka ni kó mórí wá ká fọrùn sílẹ̀ ni? Ṣẹ́yìn kì í ṣe Ọlọ́run. Kábíyèsí tó jẹ́ bàbá wa gan, òun gan ń ṣe Elédùmarè, ó dẹ̀ ń bẹ̀bẹ̀, ọba ń gbọ́. Ta ló wá sọ fún yín pọ̀pẹ́ ò dáríjì? Àwọn náà ní kinní ìrè ká wá wò. Tán bá gbé síta, a ò lè rí. Wọ́n ti wá gbé síta ní, ẹ jẹ́ ká fi làákàyè ká fi ṣe, ẹ jẹ́ ká fi egun òtòlótò. Èmi ò lẹ́ni tí mo máa bù. Bàbá Tinubu gan, mo máa bẹ̀ wọ́n nì. Lóòótọ́ ni pé nǹkan mélòó náà fẹ́ rán àwọn rèé lákẹ́, àwọn rèé lóko. Dandan ni, ìtorí ẹ̀ ní gómìnà ṣe wà. Nígbà tó láwọn òde fọ́yọ̀ State ní gómìnà olóríire tó jẹ́ olórí pàkúté ni, kí la fẹ́ ṣe sí i? Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ parapọ̀ kẹ́ free olóore, ẹ parapọ̀ kẹ́ yọ̀ǹda olóore o. Nǹkan á ṣẹlẹ̀ tí nǹkan bá ṣe ọ̀tá Naomi, tó bá ṣe Oríyọmí tàbí principal yẹn, á lẹ́yìn. Ẹ̀yin ọmọ Yorùbá, á lẹ́yìn. Ẹni ìjà ọba ló ń pẹ̀rẹ̀ lọ́kùnrin. Àwọn táwọn ní kankan ṣe wọ́n ní nígbà yẹn, wọ́n tún máa sọ òyìnbó jẹ́ pàwọ́ kàwé àwọn olóyìnbó wèrè. So what have they done? Kò sẹ́ni tí ò láṣìṣe. Ṣóríyọmí ò ṣe mistake? Ó ṣe mistake. Ṣé Naomi ò ṣe mistake? Ó ṣe mistake. Ṣé mi tí ń sọ̀rọ̀ yìí ò ní mistake? Mo ní tèmi. Ṣé wọ́n ò ní tiẹ̀? Gbogbo wa la ní. Ṣùgbọ́n a lè rìn kórí má mì. Àwa kọ́ la dára wa. Adániwáyé nìkan ni ò sáṣìṣe lọ́wọ́ ẹ̀. Gbogbo ohun tí Elédùmarè dá pátá, títí mú ẹranko, títí mú èèrà tó rìn lẹ̀, ló ń ṣe àṣìṣe. Ọba dẹ̀ ń ṣàforíjì. Ẹ̀yin ọmọ Yorùbá, let them sit down and think about lies.
Irọ́ yẹn á dẹ̀ gbé wọn débi tó fẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, nígbà tí àwọn mọ́là ń pa, tó ń pa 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 Fúlàní, tó bẹ̀rẹ̀ sí ní pa kiri, Ṣèyí Mákindé ò rí nǹkan kan ṣe sí. Ẹlẹ́ẹ̀kẹ́ kúkú ń dìkùn. Bọ́sẹ̀ Kọ́nà, thanks joining me on Facebook, God bless you. Kò rí nǹkan kan ṣe sí. Odindi ọmọ tó wá láti ìlú òyìnbó ló wá dáṣẹ́ lẹ̀. Ṣèyí Mákindé ṣẹṣẹ́ owó ẹ̀rí tó fi pa ọmọkùnrin yẹn. Òun nìkan ni lọ́wọ́ bàbá ẹ̀ o, kò rí nǹkan kan ṣe sí. Níjọ́ kìíní àná, lẹ́nujọ́ mẹ́ta yìí, pòrògbòrò láti àní tí epo táwọn China tẹ kọ́ wá tán wá ń wa nǹkan kan tí bọ́ǹbù tó pa gbogbo wọn, tó pa gbogbo wọn gidi gan. Ṣèyí Mákindé ò rí nǹkan kan ṣe sí. Ọ̀rẹ́ ni mú àní Ọlọ́run má fi wá fáyé mú. Ó wá dorí Oríyọmí ló wá fẹ́ ṣòfin. Pàkúté ti mú wọ̀ gangan lẹ́sẹ̀. Tó bá ṣe pé ìlú tà ní justice ni, ìwọ gangan Ṣèyí Mákindé, ó yẹ kó lọ kéré-mọ́njẹ́ tó rápàyàn ni ẹ́. Gbogbo àwọn ọmọ tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, bóyá woman health àbí kinní kan health organizer àbí èwo ni Naomi lọ kínú wọn tó lọ jókòó sí lọ́fíìsì? Why? Níbo ni gbogbo àwọn èèyàn yẹn wà? Why tí gbogbo àwọn èèyàn yẹn tí wọn ò ṣiṣẹ́ ọwọ́ wọn? Because nígbà tó ti lọ rí wọn lọ́fíìsì, obìnrin yẹn dẹ̀ ń bí léèrè, ó dẹ̀ ń ṣàlàyé fún báyìí. Where is that woman? Where are those people? Àwọn tó ń wà ní health kìíní kan, health management, kìíní kan management. Ṣùgbọ́n ìgbà tí kọ́ bá lọ tán, tí kíná tí pè bá lọ tán ló máa ń doní kọ́ yín. You always wait for the crisis to come up. Nàìjíríà, mo máa ń sọ, mo ní Nàìjíríà ò value life. Nǹkan tẹ́ ẹ value ní kẹ́ ẹ máa sí kó sí gbogbo àwọn tapólì, àwọn òwú yẹn. Tẹ́ bá ti kó sí, kẹ́ máa yírùn bí ọrùn oníkọ́lí báyìí. Nǹkan tẹ́ mọ̀ nìyẹn. Ṣèyí Mákindé, ìbànújẹ́ òsì fẹ́lẹ́ yín kó tó ṣojú fitifiti bí òkété tó ń forí túlẹ̀ kiri tí òun tó máa jẹ as a person, nítorí wọn mú láti jọ tó ti àmọ̀ pé eléyìí ò lè ṣòótọ́, eléyìí ò dẹ̀ ṣe dáadáa lọ́yọ̀ọ́ State náà. Gbogbo ohun tó ṣe, ìwọ ló benefit, torí gbogbo ohun tó kó pamọ́ sí kọ́nà, àṣírí ẹ̀ máa tú. Gbogbo ohun tó forúkọ lórúkọ ṣe, àṣírí ẹ̀ máa tú. Ṣèyí Mákindé. A lot of things ló ti happen. Something ń ṣẹlẹ̀ káàkiri and the government will take care of it. Wọ́n handle it in a polite way, not to keep these innocent people. Tí ẹ bá torí nǹkan kan kẹwò pípẹ́, I mean, ṣẹ́yìn lè dìde nínú ilé yín, kẹ voluntarily dìde pé okay o, a fẹ́ lọ pààyàn o, a dẹ̀ ń lọ sí díẹ̀. I mean, I don't know, èmi mọ̀ o, maybe, I don't know, but èmi ò rí àwọn méjèèjì yìí bẹ́ẹ̀, mi rí wọn bẹ́ẹ̀. Ẹ má bú bàbá Tinubu, ẹ má bú Oríyọmí, ẹ má bú Naomi, ẹ dẹ̀ má bú kábíyèsí. Àwọn kan tiẹ̀ tún parọ́ burúkú kan, wọ́n ní à Oríyọmí ó lọ gba bíi school yẹn, ó wọ́n máa fi. Kí ló dé táyé ẹ̀yin èèyàn bàjẹ́ báyìí? Ṣẹ́yìn àti wọn lẹ́jọ́ ṣé ni? Ṣọ́mú yín dá nígbà tó ń lọ ṣé ni? Why are you people like this? Oògùn orí fífọ́ kọ́ lògùn inú rúnrun. A ní ká jèkúrú kó tó ẹ̀dẹ̀ ń gbọ́wọ́ ẹ̀ sáwo. A ní ká panu pọ̀, ká bẹ gbogbo àwọn èèyàn tá a bá mọ̀ pọ́n lè ràn wá lọ́wọ́. Ẹ tiẹ̀ lákàtà lọ́nà kẹ tó wá fàbọ̀ wá bẹ́ẹ̀dì yẹn. Tí Naomi bá sìkì ọkàn lẹ́nìí, àwọn ọmọ tó ṣaláìsí yẹn ni. Tí Oríyọmí bá dùbúlẹ̀ àìsàn, àwọn ọmọ tó ṣaláìsí yẹn ni. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ principal tó máa wò wípé á òun ò bá ti mọ̀, kóun má dá sí rárá, pé wọ́n bá róore yẹn ṣe tán, bá rí ṣe gẹ́gẹ́. Ọgbọ́n ọdún yìí wèrè ẹ̀mí ìmàdẹ̀ ni o, ó má dẹ̀ ti káwa kan lóore o, torí irú àwọn tó tẹ̀ jẹ́ pé à ń bẹ lọ́hùn inú kọ́bọ̀ méjì tá a máa fi jẹun, ká tún wò pé à ẹ jẹ́ ká fún àwọn èèyàn náà o. Ẹ rí mi báyìí, èmi ọmọ oko, n kò lẹ́nìkan, n kò ní bàbá, n kò lẹ́nìkan, ìyá mi kẹ̀ ará oko rẹ̀ yẹn ẹ mọ ohun yẹn ń ṣe. Kọ́ ọ bá pè mí lẹ́sẹ̀yìn ń yí mo mọ̀ rẹ kí n rúgbó òrìṣà mi, òrìṣà yẹn rẹ kan rẹ, òun nìkan rẹ mo mọ̀. Olúwa kò dẹ̀ ní jẹ́ kí n ra kò bá kẹ́ o. N kò máa dẹ̀ ní, n kò ní ṣóre ṣe o, n kò ní ṣóre ṣe, n kò dẹ̀ ní ṣóre dàrán. Àwọn Naomi àti Oríyọmí ìdẹ̀ṣe yìí, Elédùmarè máa bá mi yọ wọn o, wọn kò ní jì sí kòtò re ṣíṣe. Yorùbá, Yorùbá wa, kí ló dé tá a burú léèyàn?
Ta ló fogun jà wá? Ta la ṣẹ̀ gangan? Ta ló sọ wípé ọ̀rọ̀ wa ò ní yéra wa? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó wá yẹ kẹ́ ẹ unite wa, irọ́ ti pọ̀ jù. Ẹ rántí pààyàn ń lọ, àwa ń bọ̀. Báwa náà ṣe ń lọ táwọn ọmọ kan ń bọ̀ lẹ́yìn wa. Bẹ́ẹ̀ bá ṣe ṣèní sí, ọ̀la ń bọ̀ wá jábọ̀ fún yín, nítorí bẹ́ẹ̀ wà nù sàárè, nínú àdúrà, nínú èpè, wọ́n á máa fi kan ránṣẹ́ sí yín. Yorùbá ló ní ìkà, Yorùbá ní kì í gbàgbé ọ̀rọ̀ àná, Yorùbá ní kì í ronú àti ṣe rere fẹ́ dá. Tán bá rẹ́ni tó fẹ́ ṣe kàn dí lọ́wọ́ mú, kí ló dé táyé wá rí bẹ́ẹ̀? Èérí ni wọ́n ń wẹ̀, ẹnìkan kì í wẹ̀ ríra. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá prevent kẹ́ tún ṣe kéèrí má pọ̀ jù lára ẹ fọ èérí yìí títí ọwọ́ yín á bọ́, apá yín ò ní ka, ẹ ti bá dójú ẹ̀. Ẹ̀yin ò mọ̀ yí pé nígbà púpọ̀ tí ìyà bá pọ̀ lápọ̀jù, ẹ̀dá ṣeun tí ò lẹ́tọ̀ọ́. Ẹ jẹ́ ká ronú wò, ká mọ ohun tá à ń ṣe àwọn èèyàn. Kò sẹ́ni tí èébú tọ́ sí, àtàwọn tí wọ́n tí Ọlọ́run tọ́lọ́run yàn tó gbà àwọn ọmọ wọn sọ́dọ̀, àti Naomi o, àtOríyọmí àti principal, kò sẹ́ni tó yẹ ká bú. Oògùn orí fífọ́ kọ́ lògùn inú bíbẹ́, lògùn inú rúnrun. Ìdí nìyí tí mo fi bẹ kábíyèsí bàbá mi Onírìnṣà Ọ̀ọ̀ni. Ah, orúkọ yín ò ní bàjẹ́. Ah, orúkọ yín ò ní bàjẹ́ o. Ẹ dẹ̀ ní dààmú, ẹ ní fìràrè lórí àpèrè yín. Mo mọ̀ pé inú ọ̀tá yín ò dùn sí ohun tó wà nílẹ̀ yìí. Mo mọ̀ pé èrò àsùnjí àdásùn lórí ọ̀rọ̀ Naomi kò tẹ́ yín lọ́rùn. I know that. Èmi ò mọ̀bì kan, ọmọdé ni mí, mi ò mọ nǹkan kan, ṣùgbọ́n mo rí bẹ́ẹ̀, mo dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kábíyèsí, olójú kì í lajú ẹlẹ́kìtà lùbọ́ kò wọ̀, ìyànjú yín ò ní já sásán. Gbogbo ohun tó ń bá yín sọ ní kọ̀kọ̀ yẹn, ẹ gbọ́ kẹ́ ẹ gbà. Orógbó yín alájú, obì yín ò ní díjú. Kábíyèsí, ẹ jẹ́ bá mi share fídíò yìí, áwùn mi kẹ́ ẹ gbọ́, ẹ fi èdè nù. Kò sí tí ọkùnrin àtobìnrin bá wà pẹ̀lúra wọn, ibì kan máa wà kínkínní tí Naomi fi dùn yín nínú níjọ́ kan. Màá fẹ́ kẹ́ ẹ wọlá ìdùnnú jọ́ kan ṣo yẹn, màá fẹ́ kẹ́ ẹ wọlá ìdùnnú jọ́ kan ṣo yẹn, ẹ fi yáàfin ohun tí Naomi bá ṣe. Ẹ má jẹ́ káwọn, mo mọ̀ pé ẹ kì í ṣẹni tó máa ń gbọ́rọ̀ yan o, because I know you are a very hard head person. Kábíyèsí, mọ̀ pé iná lágídí gan. Yes, ó máa rí bẹ́ẹ̀. Yes, ó máa rí bẹ́ẹ̀, of course. Ìran ajagunà kan kì í gbà, kò ń gbà lẹ́rọ̀. Bẹ́ẹ̀ ni n tó ń pè lọ́kùnrin nìyẹn. Yes, but mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, nítorí ẹ̀yin ni Tadé ní káwò wá wá. Gbogbo àwọn tó, gbogbo ọmọ tó wà lẹ́yìn, gbogbo wọn ò ní yàn kú. Eré wọn àjọṣe dalẹ́ ni. Gbogbo ẹ̀yin tó bá hùn kẹ́ máa sọ pé Naomi ò ní fẹ́ kábíyèsí Naomi, orí eré ni mọ́tò yín máa tán sí. Kábíyèsí ló ní Naomi, Naomi ló ní kábíyèsí, torí ẹ̀rí ibi tì í sí. Kábíyèsí ò yọ̀ǹdẹ̀, kò dẹ̀ lè yọ̀ǹdẹ̀. Ohun tó ń wọn ọkọ lára aya, ọkọ ló yé. Ohun tó ń wọn aya lára ọkọ, aya ló mọ̀. Ẹ̀yin kọ́ lẹ máa yà wọ́n. Ohun tó bá fẹ́ kẹ́ ẹ rí lẹ máa rí. Ohun tó bá fẹ́ tá ń fẹ́ lẹ máa máa wò. Ojú yín ò lè ríran débẹ̀. Ṣùgbọ́n kábíyèsí bàbá mi, ọmọ aláàlà, ọmọ aláàlà funfun gbòò, mo bẹ̀ yín ni, aṣọ àlà tọ́lẹ́dùmarè wọ̀ fún wa yìí kò ní bàjẹ́, kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Ayé ò ní tapo sáàlà yẹn lágbára adẹ́dàá ṣẹ̀dá. Ilẹ̀ tẹ́ wá ń pè lójoojúmọ́ tẹ̀ǹtẹ̀ ní gbogbo ìgbà tó rọ́mọ onílẹ̀ ní ilẹ̀ ò ní pòbìrí mọ́ yín lẹ́sẹ̀, kò ní pòbìrí mọ́ yín lẹ́sẹ̀, á kò ní dẹ́bọ yín padà fún yín láṣẹ Elédùmarè. Kábíyèsí, ẹ túbọ̀ bá mi pe gbogbo àwọn tó bá yẹ kẹ́ ẹ pè. Ẹ má jáwọ́.
Amúnisóore ṣe lọmọ ẹ̀dá máa bẹ̀yìn ni. Kódà bó bá ṣe lára àwọn olórí náà ló ń bínú, ẹnì kan fọwọ́ wọ́nú, nítorí pé ibi tá a pè lórí ló ń wúrun. Naomi lè bá ọ̀pọ̀ èèyàn nílé, ṣùgbọ́n akádàrá wípé òun la máa kọ́kọ́ gbé síta ni. Orí ni orí àtètè níran agbẹnikù fún ọ̀ṣà. Orí mi gbà mí, orí mi gbè mí, gbé mi débi ire, má jẹ́ ń ṣẹrú ẹgbẹ́. Gbogbo àwọn ọmọ wa, ìṣẹ̀dá wọn ò ní ṣẹrú ẹgbẹ́ láṣẹ Elédùmarè. Lágbára Elédùmarè, àwọn ọmọ wa ò ní ṣíléyà, wọn ò ní ṣìyàn, wọn ò ní bákà ṣepọ̀. Àti Naomi àtàwọn olórí tó wà ń bẹ̀, eré wọn àjọṣe dalẹ́ ni. Mo tiẹ̀ tún gbọ́ kan, àwọn ní Tóbi àti Mariam, wọn náà lọ da nǹkan sílẹ̀. Ẹ̀ kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ṣé ẹ tẹ̀lé wọn débẹ̀? Kí ló ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ nígbà tó jẹ́ pé tá lọ bá lọ àbọ̀ ń bọ̀ ni? Ṣé wọ́n máa máa sọ́nà ní ara kiri ni? Ó dáa, bó bá tún wá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ẹ̀ fìjà fọlọ́run jà. Nígbà tẹ́mi dẹ̀ mọ̀ wípé bàbá láàárọ̀ ohun tẹ́ ẹ̀ rí òun lẹ̀ ń sọ. Ẹ yé sọ ohun tẹ́ ẹ̀ rí mọ́. Ohun tẹ́ ẹ bá ní lọ́wọ́ tó dá yín lójú, òun ni kẹ́ ẹ tà fáráyé. Ẹ yé dọpọlọ àwọn èèyàn láàmú. Olórí kan kúrò ní pálásì, á lóun lọ wọ́n lẹ̀. Ẹ̀yin ò mọ̀ wípé elélùbọ́ ni tó fojú da tẹ́gùn. Ẹ máa tanra yín. Kò sẹ́ni máa fẹ́ ẹbu tó máa bù báyìí, èkú ẹ máa kù sóhun náà lára. Ẹ yé fi ohun tí òun ṣe tàwọn ẹni ẹlẹ́ni lọ̀ wọ́n. Olórí mélòó ló wà ní palace tó ráyè pé mo fẹ́ lọ létí Naomi? Ẹsẹ̀ kí náà sì jùmọ̀ mo kí ẹ̀yà mi ẹ, mo fẹ́ lọ létí Naomi. Ó ṣe ènìyàn ṣe rárẹ̀. Bó bá wá rí bẹ́ẹ̀, àwọn náà ń ṣera wọn ni, torí ẹni tí òkú ò tí ì lè fi wèrè rẹ́rìn. Nínú líìgì kan náà ni gbogbo wọn jọ ń gbà. Tóbi náà ń ṣe fídọ̀ǹgà àbí kí lẹ máa ń pe nǹkan charity, òun náà ń ṣe, gbogbo wọn náà ń ṣe, Tọ́pẹ́ ń ṣe. Kí náà ṣe máa wá ní kí tẹnìkan ṣubú? Bẹ́ẹ̀ dàbá náà fẹ́ fààyàn kan ṣubú, ó ti mọ̀ pé òun náà máa lọ́ọ́lẹ̀ pẹ̀lú ẹ̀ ni. Ẹnì kan ò ní sọ pé kóun gbé èèyàn kan ṣubú láyé kóun náà máa fara pa. Kódà kó jẹ́ pépà lẹ fẹ́ jù lẹ báyìí, táyé fẹ́ bàgbà mọ́ yín lọ́wọ́, tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, ẹ̀yin gbà gàgàgàgà pẹ̀lú ẹ̀. Ẹ̀ kí lẹ wá ń bá ká? Gbogbo àwa social media, gbogbo àwa blogger, ẹ jẹ́ ká máa sọ ohun tó bá mọ́gbọ́n dání. Ẹ jẹ́ ká máa sọ ohun tójú wa bá rí. Ẹ má fẹnu bà ìrìn àjò ayé Naomi jẹ́. Ẹ fi Naomi sílẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ fi nǹkan kan dá yín lójú. Bá a ti wáyé páàrí láàrí o. It's not the end of the world for Naomi and Oriyomi. This is just the beginning of blessing. Ìgbéga, ìlọsíwájú, oore ni. Olóòótọ́ kan ò ní kú sípò ìkà. Ìwọ tó o bá dúró pé Naomi àfarapa ẹ, Oríyọmí adé adaláìsàn, ìwọ ló máa ṣàìsàn, ló máa farapa láṣẹ Elédùmarè. Ah, bí kùrukùru yẹn ṣe ń wáyé, bó ṣe máa dé báyìí ní kọ̀ọ̀kan nìyẹn díẹ̀díẹ̀. Gbogbo ẹni tó bá dúró láti ro aburú sí Oríyọmí àti Naomi àti principal, kódà dórí ọba yẹn, á jẹ́ tiyín láṣẹ Elédùmarè. Ẹ ronú re ní gbogbo ọjọ́ ayé yín. Ẹ máa ronú re ní gbogbo ògbà láyé yín. Ẹ máa ronú. Ẹ má máa jẹ́ ká sáré máa gbé pé ẹ mo fẹ́ jẹ́ kán rí mi. Tó bá ní kán rí ẹ, tẹ́lẹ̀dùmarè ò bá fi ẹ̀hàn fáráyé, ò ń ṣera ẹni. Ẹ wọ́n lẹ́nìkan sọ pé gbogbo ara ẹ̀ rí kúrukùru, gbogbo wrong information. Naomi ò bóra, kò lo cream. Naomi natural pupa ẹ̀ ní. So kí la wá ń sọ ń pa ẹ̀? Kí la wá ń sọ ń pa ẹ̀? Ó máa maintain skin ẹ̀, which is okay. Kí là ń sọ ń pa ẹ̀? Ọ̀rọ̀ mi ò yé yín. So tó bá ti wá rí báyìí, ẹ̀yin tẹ́ ẹ bá ń lọ rí wọn náà, ẹ mọ nǹkan tẹ́ ẹ máa sọ. Ẹ lọ kọ́ pé tinú gbénú kí tòde gbòde. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu ń mú jáde. Nígbà púpọ̀ àjò máa ń jò paná. Ẹ máa lẹ́ ń ṣáájò wọn, ẹ jòyè òun ṣe mí, òun gbà mí. Kí la ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àṣebì? Ìkan ló tún wà ní Canada yẹn nìyẹn ń sọ oríṣiríṣi. Ẹ kàn máa ń kó ọ̀rọ̀ obìnrin yẹn dànù ni. Ipò ń sọ̀rọ̀ wèrè, àwọn òótọ́ ọ̀rọ̀ máa ń wà nínú ọ̀rọ̀ ẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé Òun náà máa ń ṣe bí ọ̀tá olóríire ń gbà míì, ṣùgbọ́n oníkálukú, ọ̀pọ̀ èèyàn ló sìkì sínú ọpọlọ. Ọlọ́run Ọba nìkan ló lè fún lálàáfíà. Ṣé wá rí social media yìí, ń tó sọ ọ̀pọ̀ èèyàn dà, ọwọ́ Ọlọ́run ní ṣe rere wà ní. Ṣùgbọ́n lórí tó wà lẹ̀ yìí, èmi nígbàgbọ́ wípé Naomi àtoríyọmí máa jáde láìpẹ́. Ọgbọ́n ọdún yìí, wèrè ẹ̀mí wá ni o. Ọgbọ́n ọdún yìí, wèrè ẹ̀mí ni. Bá ti wáyé páàrí òun là á rí. Gbogbo òṣẹ̀dá tó ro rere, tó dúró re fún Naomi, ẹ ò ní jẹ̀bi lórí ọmọ, ẹ ò ní jẹ̀bi lórí ara yín, ẹ ò ní jẹ̀bi lórí gbogbo tẹ́ ẹ bá fọwọ́ yín ṣe. Ẹ ò wá ní rògùn káwọ́lérí fẹsẹ̀ janlẹ̀ láṣẹ Elédùmarè.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.